Ẹ káàbọ̀ sí gbàgede ìdánilẹ́kọ̀ọ́ ayélujára ti òní. Welcome to today's online class. Our topic for today is àpólà. Àpólà, phrases. You're looking at phrase. So let's go. What is a phrase? Àpólà ni abala ìhun ọ̀rọ̀ inú afọ̀ tí àkójọpọ̀ wọn kò ní ìtumọ̀ kíkún. A phrase, a group of words that has no finite verb, that has no complete sense, that makes no complete sense. Àpólà lè jẹ́ ẹlẹ́yọ ọ̀rọ̀ kan tí kò ní ju ọ̀rọ̀ kan lọ. That is, it could just be a word, just one word. Àpólà kì í ní olùwà tàbí kókó gbólóhùn. It has no subject. Oríṣiríṣi àpólà ni ó wà. A ní àpólà ìṣe, àpólà orúkọ, àpólà atọ́kùn, àpólà àpọ́nlé. Ṣùgbọ́n lónìí a máa sọ̀rọ̀ lórí àpólà orúkọ. Our topic today is àpólà orúkọ. Àpólà orúkọ ni ẹyọ ọ̀rọ̀ orúkọ kan tàbí àkójọpọ̀ ọ̀rọ̀ orúkọ àti ẹ̀yán nínú gbólóhùn. That is, it's a group of words that has just a noun, or it has a noun and a complement. That is, it could be just a noun, it could be just a noun, a pronoun, or a noun, or a noun and a complement. Bí àpẹẹrẹ, let's look at the examples. A ní Wálé wọ aṣọ. In this simple sentence, Wálé is the phrase. Wálé is a noun phrase. Wálé is a noun phrase. Ọmọ náà gbọ́n. Ọmọ náà, the child, is a noun phrase. Now let's look at àbùdá àpólà ọ̀rọ̀ orúkọ, that the features of a noun phrase. Àpólà ọ̀rọ̀ orúkọ lè jẹ́ ẹyọ ọ̀rọ̀ kan ṣoṣo. It could just be a word, just one word. Àpólà ọ̀rọ̀ orúkọ lè jẹ́ àkójọpọ̀ ọ̀rọ̀ orúkọ méjì tàbí jù bẹ́ẹ̀ lọ. It could be two nouns or more. It could be two nouns or more. It could be two pronouns or more, or a noun and a pronoun or more. So let's pick them one after the other. Àpólà ọ̀rọ̀ orúkọ lè jẹ́ ẹyọ ọ̀rọ̀ orúkọ kan ṣoṣo, bí àpẹẹrẹ mo wá. Now, mo is ọ̀rọ̀ arọ́pò orúkọ, that's a pronoun. Mo is standing as just a phrase in this sentence. Mo wá, I came, where I is the phrase. Am I communicating? Good. Àpẹẹrẹ mìíràn ni Ayọ̀mídé kọrin, Ayọ̀mídé sang. Where Ayọ̀mídé is a noun and is just a phrase, is standing as a phrase in this sentence. Ayọ̀mídé sang. Gàrí Ìjẹ̀bú wà ní Ìjẹ̀bú Òde. Where gàrí is a noun, Ìjẹ̀bú Òde is another noun. You can see in this sentence we have two phrases. Don't forget I said it could just be one word, that is one noun. Let's check the other one. Àpólà orúkọ ó lè jẹ́ àkójọpọ̀ ọ̀rọ̀ orúkọ méjì tàbí jù bẹ́ẹ̀ lọ. It could be two nouns or more, or two pronouns or more. Am I communicating? Àpólà ọ̀rọ̀ orúkọ lè jẹ́ àkójọpọ̀ ọ̀rọ̀ orúkọ méjì tàbí jù bẹ́ẹ̀ lọ. It could be two nouns or more. Let's look at the example. Omi òjò máa ń yọ̀ ní ara. That is, rainwater is slimy in the body. Omi òjò is a noun here. Omi is water, òjò is rain. Iṣẹ́ bọ́ọ̀lù tà ní òkè òkun. That is, football game is the soccer game is lucrative abroad. These are the nouns we have. These are the phrases that we are discussing today. So let's go to our evaluation. We'll do our evaluation. Please write all these things down in your notes. Do the evaluation in the chat box provided. You will see a chat box. Please kindly respond by doing your evaluation in the chat box. Don't forget to write these things in your notes. Your kọ àpólà ọ̀rọ̀ orúkọ márùn-ún.